Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ìkànnì bàbá, kò sóhun tuntun lábẹ́ ọ̀run.
Kò sí.
On this Facebook media, kò sí nǹkan tuntun, bàbá.
Kò sí o.
We've seen the best of friends tó ń kọjú síra wọn lójijì, tó bẹ̀rẹ̀ ìjà.
Dáadáa.
A ti rí àwọn ọmọ ìyá rí tó ti gbé ọ̀rọ̀ ara wọn wá. A ti rí ọ̀rẹ́ kò rí kò sùn tó kọjú ìjà síra wọn. A ti rí àwọn tó gbọ́ ọmọ ara wọn ṣépè, tó gbé ìyá ara wọn ṣépè, tó tún padà láwọn ń ṣọ̀rẹ́. So kò sí big deal tí PS bá darí sọ̀kan padà.
Ah, kò sí o.
Kò èmi gẹ́gẹ́ bí ẹnìkan, kò ṣe mí ní any harm, neither does it do me any good.
Àtọ̀.
Ṣé kálukú kàn mọ ohun tó ń ṣe ni? Tèmi kan ní pé ìyá Àbàdàn. My question to her is, are you fighting for PS Home and Property or you are fighting for yourself? Because if you say you are fighting for PS Home, then you came out at the wrong time. Based on the PMC ti kọ́kọ́ sọ, wípé màmá tẹ́ bá gbayé gbáyìí, àjọṣepọ̀ wá sì lè continue. Èmi ò mọ tọ́lá mi lè kọ́ gbọ́ tó fi sọ yí pé kò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n lójú ìkànnì yìí, Ọlámilékan, kò sí nǹkan tuntun. Má jẹ́ kí nǹkan kan bá ẹ lójijì. Kò sóhun tuntun. Ṣé ìyá tèmi náà bú ni? Ebi ìyá tiẹ̀ náà bú.
Ah, bẹ́ẹ̀ ni o.
Ó dẹ̀ ló tẹ̀wù lọ́rùn. Ẹ̀gbọ́n bẹ́ẹ̀ bá kàn bú ẹ kàn bú ni, ọlọ́tọ̀ ní tòun ọ̀tọ̀. Tó bá ṣe wun ni lèèyàn ń ṣèmàlẹ́ ẹni.
Kò jù bẹ́ẹ̀ lọ.
Ẹ lè ní kò ṣe dáadáa, ẹ lè lọ́mọ àlè ní, ẹ lè lọ́ bú yẹ ọkùnrin ó fìyàwó ẹ̀ ṣògùn owó àlàálá àlàálá. Ó ní báyìí lòun ṣe fẹ́ ṣe nǹkan òun. Ṣe ìjà wà bẹ́ẹ̀ ni?
Ah, kò sí ìjà ń bẹ́ẹ̀ o.
Kì í sì ṣe ọmọdé, kì í ṣe ọmọ àgbérọ́rùn kún ọrùn kókó tó kò sí tó bá mi lójijì. Tó bá padà síbẹ̀ déédéé, ó dẹ̀ sì ní ló dẹ̀ jẹ́ pé gbogbo ń tà gbọ́ irọ́ náà ni déédéé. Ìyá Àbàdàn ni kó má jàjà ẹbí.
Àbí o.
Lóòótọ́ òun ló mú lórí ìkànnì yìí, ló dẹ̀ gbé ọ̀rọ̀ náà kárí, àmọ́ ronú sí dáadáa, ìyá Àbàdàn. Ntẹ́mi ò fẹ́ gbọ́ ni pé ronú sí tí PS ti kọ́kọ́ sọ ipe màmá tájọ tẹ́ bá gba iye báyìí, àjọṣepọ̀ wa sì máa gún mọ́rán. Ìwọ dẹ̀ ní ló ti bọ́ síta, ìyá Àbàdàn ló ti múra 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 mọ̀. Tó bá délẹ̀ tán, tèmi ò ní fẹ́ gbọ́ ni pé PS dà mí, torí pé PS ò yọ sọ, gbangba ló ti sọ.
Gbangba ni o.
Gbangba ló ti sọ pé tẹ́ bá gba iye báyìí lọ́wọ́ mi, àjọṣepọ̀ wa ṣì continue. Ẹ̀yin kẹ̀ní ilẹ̀ ní láyé nígbà tí kì í sí ìṣe ọmọdé, n tó bá wọn ni ló lè ṣe.
Tó báwo ló máa ṣe o.
N tó bá wọn ni kì í ṣe ọmọ kékeré náà. So kò sí tó ya èmi lẹ́nu lórí ìkànnì. Tó bá jẹ́ pé mi ni mo lè sọ yí pé lá kò lè rí bẹ́ẹ̀ mọ́.
Bẹ́ẹ̀ ni o.
Honorable Pẹpẹ yí mi kábó jẹ́ yìí náà, ẹ lè ní rárá kò. Àmọ́ lọ́tọ̀ ní tòun ọ̀tọ̀, who am I to judge? Wọ́n tí mo ṣe ń láti enforce ní tèmi bá fẹ́ lórí ẹlòmíì, pàápàá tó tiẹ̀ tó já adult. Àgbọ̀rọ̀ mi ò yé yín bàbá.
Ó yé mi sà.
Torí náà ẹ rí ọ̀rọ̀ yẹn sọ. Ọlámilékan náà tó ní kò yẹ kó rí bẹ́ẹ̀, ọ̀rọ̀ yẹn kò rí bẹ́ẹ̀, kò lè ṣeé ṣe, kò wọ́n láti ṣe gbogbo ẹ̀, ọ̀rọ̀ tiẹ̀ náà ní weight. Ó ní nítorí àmọ́ gbogbo ẹ̀, ẹ ṣáà má jà bá tèèyàn jẹ́.
Ah, kò jù bẹ́ẹ̀ lọ sà o.
Ká má ba tẹ̀dá jẹ́. Orí ìkànnì yìí ni mo dé, kò sí tí ìrírí.
Kò sí o.
Pé pọ́mọ kékeré ọmọ ọdún 9 máa ṣọjọ́ òbí, ó jẹ́jọ́ yẹn náà dájọ́ èpèdè ilẹ̀.
Ah.
Ṣé àti ìrírí ni ẹni hà?
Àti rírí o. Àti rírí dáadáa.
Ṣé àrírí ni? Ó jẹ́jọ́ ọjọ́ òbí èèyàn ọ̀nà ń ṣépè fún wàláyé.
Kò sí ohun tá a rírí o. Bẹ́ẹ̀ni.
Orí ìkànnì yìí ni mo ti rí rí.
Kò sí lọ́nà.
Ìjọ ọjọ́ òbí èèyàn, nígbà táwa tiẹ̀ kéré, wá ní tó bá ń jà, wá lè ní ló ń ṣèkó mọ́, ẹ jẹ́ ká má bàa sọ kankan. Wá ló ń ṣọjọ́ òbí lé ní, ẹ jẹ́ ká fè ní lórí ìkànnì yìí, ìjọ yẹn náà máa jọjọ́ ìpèdè ilẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Orí ìkànnì yìí ni mo ti rí oríṣiríṣi. Orí ìkànnì yìí ni mo ti rí tọ́rẹ̀ méjì ń bára wọn ṣe, tán wọlé, wọ́n dẹ̀ tún kọjú ìjà síra wọn tọmọtọmọ.
Ọ̀gá.
So oríṣiríṣi láti rí rí. Honorable Lẹ́pàgbọ́ yìí mi ká, mo kí yín púpọ̀.
Ẹ ṣeun gan ni.
Mo kí yín, ẹ kú ètò.
Àwa ni ẹ sà o.
Ẹ kú ètò, ẹ̀dẹ̀kú weather.
Weather nìyẹn.
Wọ́n ròyìn kó snow burúkú lọ́dọ̀ yín sìn.
Láwọn ibì kan.
Ah, kódà Mo yọ̀ǹda yín, mo yọ̀ǹda yín for now.
Òtútù.
Ẹ máa rí mi nínú summer.
Kò sí problem, I'm expecting, sir.
Mo kí yín púpọ̀, ẹ kú ètò sà.
Ẹ ṣeun gan ni sir.
Mo kí gbogbo everybody tó ń gbọ́ wa.
Àwa ni sir. Ah, ìyẹn lọ bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n náà ń wáwó o. Wọ́n náà ń wá owó o, 40 million o. Wọ́n ló ti sọnù. Wọ́n náà wá 40 million o fẹ́ni tó ní insurance ní Amẹ́ríkà o. Wọ́n ní kẹ́ wá lọ bá wa dá sí Naija o, pa ní di 40 million fún ẹni tó ní insurance lamẹ́ríkà o, àmọ́ kẹ́ lọ bá wa dá sí Naija o. Ah, tábà tẹ̀ wá sọ pé àwọn ọmọ team Odo Nation yìí pé wọ́n dín dìní díẹ̀, ṣé bó ṣe wá rí wọn lọ́dẹ̀ pátápátá nìyẹn ni? Ẹ́ tábà tẹ̀ sọ pé àwọn ọmọ team ẹ wa, àwọn máa dìdìrín lóòótọ́, wọn ò máa gbọ́n, ó wá ó dàbí pé ó wá rí wọn lọ́dẹ̀ pátápátá pé àwọn eléyìí báwo. Dorcas, kí ló dé tó bá ṣé o rí tó bá jẹ́ pé ẹ má rò pé bóyá èmi àti ẹ̀ ń jà àbí bóyá kinní kan, èmi lè help ẹ. Ọlọ́run a lè help ẹ. Kó wá ní kọ́ lọ́mọ dáwọ́ sí account Nàìjíríà àbá ó kàn jẹ́ tèmi bá ní kí n help ẹ ní owó tèmi bá gbà, ẹni tó lówó lè máa kó fún ó wá lè bá bájẹ́ pé ẹ, excuse me sir, ẹ pàgbé mi káyọ̀ ló máa wà ní ìtàjì pay ẹ GoFundMe tẹ̀mí pàṣẹ account dáadáa. Tó bá ti ń fún yín lówó yẹn, ẹ jọ̀ọ́, ẹ fún èmi náà ní 10%. Ó ṣe a lè bẹ́ẹ̀ ṣe. Àmọ́ kó wá ní ẹni tó wà lamẹ́ríkà tán ló sick, tó ní insurance, kọ́ ló máa dáwó sínú account ẹ̀ ní Nàìjíríà àbá. Ṣé o ti náwó tán Nàìjíríà ni? Wọ́n sọ fún mi pé bí páìdé ẹ̀ ní Nàìjíríà tó lọ o. Nígbà kọ́kọ́ débẹ̀ náà, wọ́n ní òun náwó yànfùyànfù, ò mọ̀ pé ìlú yẹn bó ṣe náwó lówó ṣe ń tán. Wọ́n ló tó stage kan gan-an, mo fẹ́ lè máa tọrọ jẹ bí táwa náà dẹ̀ rí sign pé hòtẹ́ẹ̀lì tí mo gbà 1 1 million ní ẹ bá mi dáwó, àti rí pé sign pé owó ti tán nìyẹn. Nàìjà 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 lé gidi. Èèwọ̀ tó bá èmi tí mo ní ti bá lọ Nàìjíríà mi kí lóṣù 2 eré ló pé ni. Nígbà tó bá kọ́kọ́ dé, owó yẹn á máa gùn ẹ́, wọ́n á rọ̀ mọ́ ẹ, wọ́n bẹ́ẹ̀ gbé báàgì tí wọ́n náà sọ pé wọ́n bá mi gbé báàgì. Nígbà bá ti pé kò sówó mọ́, wọ́n á pa generator lórí mọ́ ẹ mọ́ ẹ nínú yàrá o. Ọ̀rọ̀ mi, ibi tí Nàìjíríà dé tó burú dé, tó bá kọ́kọ́ kówó débẹ̀, tó bá lọ fẹ́ yàgbẹ́ sí wọn lẹ́sẹ̀ gan, wọn á gbẹ́sẹ̀ lẹ̀. Tó bá ti dúró ọjọ́ 2, ọjọ́ 3, tó bá ti rí pé o ní owó múlẹ̀ mọ́ ẹ́, tó bá ti rí pé owó múlẹ̀ mọ́, tó bá ti rí pé o ò rówó múlẹ̀ mọ́, kò sí tó máa sọ mọ́ wọn ní wọn ní lísìsì ẹ. Wọ́n á wá fọgbọ́n máa lé ẹ, wọ́n á wá ṣe kí ni, wọ́n á máa fọgbọ́n máa lé ẹ wípé kó o máa lọ. Ló ṣe rí pé nígbà tó dúró síbẹ̀ ẹ, wọ́n fẹ́ paná generator, wọ́n fẹ́ paná generator. Hello, yeah, kò tí ì dé, mo wà ní. Wọ́n wá máa fọgbọ́n wò ó pé ah, ẹni yìí ẹ̀ẹ́dẹ̀ fún wa lówó epo díẹ̀ ká lọ rẹ sopó. Tó bá ti sọ pé à kò máa sí change lọ́wọ́ mi, ojú ẹ̀ náà ṣe máa paná generator mọ́ ẹ lójú. Wọn ò ní kí ẹ̀ bóyá òun ṣe show àbó ṣe show. Wọ́n á sọ sí gbangba gbangba nípa fẹ́ paná generator o. Á wá fi ẹ́ ṣe ẹ̀sìn bírú ẹ̀sìn tó rí yẹn. Ń bọ̀ wá padà sí UK sí àti mọ̀ pé lóòótọ́ ná sọjí fẹ́ kàn ti ṣépè sàfún aṣọ. Facebook no pay like before. Tó jẹ́ gbẹ̀màrẹ̀mú gbẹ̀màrẹ̀mú no dey for Facebook anymore. Gbẹ̀mọ̀ǹgà ló wà ń sìn. Bóyá ní ìwọ náà ṣe wá dágbọ́n pé ah, opportunity lélẹ́yìí o, our sister kan, MC wa kan, àìní àfún ní kọ́bọ̀, àfún lẹ́pìnì, ó ń náwó ẹ̀wá sí Nàìjá, ó wá ń ṣe MC, ọkọ̀ ẹ̀ wá ní problem kan, 40 million ó ẹ̀ lọ́dà sínú account mi ní Nàìjíríà. Àá àbá ohun tí mo máa ń sọ pé ìwọ ló máa ń ṣe rẹ nìyẹn. Kí ni dé tó jáde kó ló ní ìdí owó wọ́n á fún ẹ? Àmọ́ ẹ fẹ́ máa ṣègbéraga pé àwọn ìyá olówó kan wà pẹ̀lú wa, ìyá olówó kan ṣe kinní kan. Báwo lẹni tó wà l'Amẹ́ríkà Tó ń dáwó fún ní Nàìjíríà, báwo ni ẹgbọ́n ṣe sound létí títí wọ gangan fúnra ẹ̀? Even gan ni tó wà ní UK gan, wọn gbọ́dọ̀ ní wọ́n lọ ń dáwó sí account Nàìjíríà. So tó bá wá dáwó yẹn tán nínú account tó wà Nàìjíríà, wàá ṣẹ̀ṣẹ̀ wá convert exchange rate, wàá wá ṣe ní dọ́là, wàá wá ṣe send wá sí ẹni tó wà lamẹ́ríkà ń bí. Àbí báwo lẹ ṣe máa ṣe? Ẹni kó kúrò lamẹ́ríkà kó lọ sí ọ̀dọ̀ àwọn dókítà ní Nàìjíríà, ẹ wá sanwó fún bẹ́ẹ̀. Ah, Dorcas, kí ló dé? Má pè wá lọ́bọ̀ mọ́. Àwa ọdọ́ àwa tẹ̀ smart náà, má pa àwọn ọmọ team ẹ ní dìdìrìn mọ́ náà ó. Jẹ́ kó tẹ̀lé ṣe show tó máa fi defend ẹ̀ ní ẹ̀kọ̀ọ̀kan. Tó rí pé ńgbà tó kọ́kọ́ ṣe show tó ló fẹ́ ṣe series kìíní kan 1 to million tó wà ní Nàìjíríà, mo ní má fi rọ́ sí o, torí tó bá ti fi rọ́ sí o ti bàjẹ́ nìyẹn, kò ní dùn mọ́ létí aráyé. Àmọ́ ò gbọ́ràn, gbogbo ẹ̀ látòkèdélẹ̀ irọ́ lẹ́gbàá kọ́kọ́ bẹ́ẹ̀ pieces ẹ̀ straight from the heart, bẹ́ẹ̀ ni ó bẹ́ẹ̀ ẹ̀gbọ́n tó ẹ́tọ́ ẹ́ Gàǹbarí Sowore ìyẹn wá fọ́ Sowore yẹn. Mo máa pé ọ̀rọ̀ Sowore yẹn wà kọ́ máa ṣe èpè fún Sowore pé Sowore kò ní dáa fún ẹ fún nǹkan tó sọ yìí. Sowore ò lè di president o. Mo máa pé wà á ti ṣẹ́pè lọ fún Sowore yẹn pé Sowore ní tó sọ yìí, èmi 21 days ní prison, ta ló ní kó lọ tó àṣírí burúkú yẹn? Ò ní di president. Wà á ti ṣépè lọ fún Sowore. Ńgbà ń sọ fún ẹ pé o purọ́ níyì, ẹ̀tẹ́ ló máa ń bá dé. Njọ́ tó bá a sọ, njọ́ tó bá ti purọ́ yẹn, àá wà á níyì lóòótọ́. Ẹgbọ́n tí boss lady sọ, kò lọ sẹ́wọ̀n ṣá, kíní kan kíní kan níṣe tí fòròfò rẹ̀ wá dá gbogbo ẹ̀ sí síta yìí. Ṣé o mọ̀ pé wọ́n máa wí pé, ah, so boss lady tún lè máa purọ́ fún wa? So boss lady tún purọ́ fún wa, wàá wá ní kí wọ́n á máa fojú ẹ̀tẹ́ wò ẹ́. Ò ń gbọ́ràn. Wọ́n dẹ̀ máa ń sọ pé òkè ń gbọ́ràn bọ̀, tó dàbí pé wọ́n rò pé bóyá mi ò like ẹ. Tó mi fi bẹ́ẹ̀ gba tiẹ̀ o, má rò pé mo gba tiẹ̀ o. But then náà mo máa ń bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀ kan tó mú tí wọ̀ kí bóyá àwọn tí ibi tó wà lọ́dọ̀ wọn lè máa bẹ́ẹ̀ sọ. Mímọ̀ ẹ̀rù á máa bà wọ́n pé wàá jẹjú wọn. Irú àwọn adẹ̀ríkẹ̀ wà òkè ẹ̀ tó bá máa bú wa kó o bú wa kó ń èní kọ́ ló ti ń bú wa. Àwa ò gbà tiẹ̀ náà gbà. Kò dé ṣe pé bóyá mo hide àbí mo ń bò kíní kan, mi ò gbà títí ẹ. Bó mo máa ń bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, mo máa ń bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀. Àmọ́ tó bá ti wá mú òótọ́ ọ̀rọ̀ yẹn lò, òun ló máa ń jẹ́ kó di ẹni yẹ̀yẹ́. Series one tó kíní tó fẹ́ ṣe fòótọ́ sí lóòótọ́, sọ fáwọn team ẹ bó ṣe ṣẹlẹ̀, àmọ́ má purọ́. Ibẹ̀ náà ló tún fẹsẹ̀ ara ẹ̀rìn lọ sí ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Àá nígbà tó sọ pé wọ́n fẹ́ mú ẹ bọ́n ṣe mú bàbá bàbá ìbejì, orí asá lọ òyọjú, òtún ti wá gbàgbé tuntun ní ìwọ fúnra ló lọ síbẹ̀. À tó ráwọn ọ̀rọ̀ tó ń pa ló ń jẹ́ kí àwọn èèyàn gidi má lè dúró tiẹ̀ mọ́, yàtọ̀ sáwọn àwọn ohun tó jẹ́ pé tó fẹ́ jẹ kò jẹ́ kán gbọ́n o. Bí Esabod ṣe sọ lọ́jọ́ kìíní àná o, èmi kọ́ mo sọ o, èmi kọ́. Àwọn tó pè ní devil àgbà bóyá àwọn yẹn sìn, ó dàbí pé ohun tí wọ́n fẹ́ jẹ, bẹ́sàbọ̀dù ṣe sọ, kò jẹ́ kí wọ́n gbọ́n, wọn lè bẹ́ẹ̀ sọ tọ́rọ̀. Àwa ń sìn yà wá béèrè kankan lọ́wọ́ ẹ, àwa ò ní ìdówó ẹ, owó tó ní gan kò tí ì tó wọ̀ gan jẹun. So àwa lè bẹ́ẹ̀ sọ gbogbo ohun tó jẹ́ òótọ́ ọ̀rọ̀. Irú 40 million tó fẹ́ gbà ń sìn tó mẹ́pà wọ̀n nílé bẹ́ẹ̀ sọ pé àá ìlẹ́mùdí in professor onímọ̀jíìkì, ó fẹ́ gba 40 million Naija fẹ́ni tó ní insurance lamẹ́ríkà. Abáwo nìyẹn ṣe fẹ́ possible, Mr Woman? Kọ́ bẹ́ẹ̀ sọ òótọ́ gidi, àmọ́ wọ́n ní bẹ́ẹ̀ sọ wọ́n máa is my daughter, is my kíní kan tó yẹ kán lè jọ abẹ́ ńkò tó bá máa bú wọn kó bú wọn, wá mọ̀ pé àwọn bẹ́ẹ̀ sọ òótọ́ rẹ pé ohun tó fẹ́ ṣe yìí bí ó lè ní jìbìtì rèé, jàgùdà páálí ní ká sọ pé ẹni tó sick lamẹ́ríkà bí mo ṣe wà bí sìn kán wá ní wọ́n ń dáwọ́ fún mi ní Nàìjà, wọn ò lo GoFundMe. Even gan mọ ẹ kí náà pé Mohbad gan tó jẹ́ pé gbogbo ohun tó ṣẹlẹ̀ gan Nàìjíríà ni GoFundMe náà bá fi gbowó bí àwọn yẹn tiẹ̀ kú, àwọn yẹn náà tó kówó jẹ, bá bàbá justice jẹ́. Ohun tó wó máa dálẹ̀, àfàmọ́kápọ̀ owó gan lè ka. Mo báǹkì tó jẹ́ Nàìjíríà náà ti ń ṣe gbogbo ẹ̀, GoFundMe náà lò. Transparency àti accountability. Àrí transparency ní ti Mohbad, accountability wọn ní ká gbẹ́nu dákẹ́. Ẹ ṣe rí pé Bukky Jesse ò jáde dáadáa mọ́ bíi ti tẹ́lẹ̀.
Bójú bá tẹ, bẹ́nu bá jojú, ojú àti bẹ́nu bá jẹ ojú àti. Ìwọ tó wá fẹ́ lọ máa assist ẹni Amẹ́ríkà, kí ni dé tó lo GoFundMe? Tó o bá lè ṣe, wá pè mí, màá bẹ́ẹ̀ ṣe. Màá bẹ̀ àwọn títí mi pé ẹ má bínú, mo fẹ́ assist ẹ. Màá bẹ̀ wọ́n gidi pé ah, lóòótọ́ lóòótọ́, ẹni yìí òótọ́ ni ó ní rí kíníkíní nǹkan kan, torí ìyẹn lè la ẹ̀mí lọ, á dúró fún ẹ̀. Tó o bá lè lo GoFundMe, wá pè mí. Tó bá dẹ̀ ti ṣe ń gba kọ́bọ̀ ẹni, màá máa bẹ́ẹ̀ òun rèé o, kọ́bọ̀ ẹ̀ rèé o. Ìwọ náà àti ẹ̀ máa rí bẹ̀ náà. GoFundMe ò kì í ṣe ohun tí ó jẹ́ pé èèyàn máa hide. Ṣé orí Facebook tọ̀tẹ̀ yìí, ó ti yàtọ̀ sí pé ẹ lọ bá mi gbowó sínú àkáǹtì. Ó ti yàtọ̀ sí pé ẹ lágbájá kan sì kìí kan, ẹ lọ dáwó sínú àkáǹtì mi ní Nàìjíríà. Àti pé wọ́n ti rí repeatedly tí wọ́n ń gbowó tó ń gbowó tó ń rí accountability yẹn. Àwọn bíi destiny helper onírọ́. Ìgbà náà yẹ kí wọ́n gan jókòó kó máa wí pé ṣé kìí ṣe ohun tí mo fẹ́ ṣe yìí ṣó proper? Ṣé ohun tí mo fẹ́ ṣe ṣó tẹ̀ make sense? Ẹni tí ó dẹ̀ lọ́kọ ẹ sí kìí tó bá béèrè lọ́wọ́ ẹ sí, ó lè sọ pé òun ò bẹ́ẹ̀ sọ nǹkan tó jọ bẹ́ẹ̀. Ọkọ jẹ́ pé kàn fi bẹ́ẹ̀ ṣeré pé ah, ẹ kúrọ̀ lẹ́ máa o, àwọn kan mímọ̀ tẹ̀ sí kìíní, mo tẹ̀ sí nídìí bíi 40 million kan. Báwo lẹ ṣe wá convert 40 million ẹ sí dọ́là tẹ fi come to 40 million? Ṣé hospital tó wà lamẹ́ríkà bí wọ́n sọ pé kẹ́ lọ mú ₦40 million wá ní? Àbí náírà ṣàlẹ̀ máa lò Nàìjíríà? Ṣé àwọn tí Amẹ́ríkà ọ̀dọ̀ nọ́ọ̀sì àbí doctor hospital ń bí, àwọn finance section wọn lọ́nà owó tó máa cost ẹni yóò ₦40 million ní tẹ̀fí range sí ₦40 million. Ah, Olúwa ọba o, o ṣáà like kó máa fi rẹ ṣe yẹ̀yẹ́, o ṣáà like kó jẹ́ káwọn èèyàn máa rí ẹbí elébi, o ṣáà like kó máa jáde kó bá dàbí pé òun tọrọ jẹ. Wọ́n bá dẹ̀ wá dáwó náà fún ẹ tó ń sin àmì ohun tẹ́ fi ń ṣe bí akẹ́lẹ́ fi kọ́ bungalow tó dàbí face me I face you. Ẹ ìwọ ló ń disgrace ara ẹ jù pẹ̀lú bó ṣe ń tọrọ owó yìí gan. Kò jẹ́ kó ní value mọ́, kò jẹ́ kó ní iyì mọ́ lójú anybody. Ó tún ti dé, wọ́n fẹ́ wá tọrọ owó. Ó tún ti dé, ẹ má dá lóhùn jàre. Kí ló ẹ ṣòwò ni ó ṣe lénìí? Ẹ ó mà wá tọrọ owó mà ní. Ìyẹn gan yẹ kójú máa tì ẹ́ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àní kéèyàn má ṣoore, àní kéèyàn má help èèyàn, àní kéèyàn má assist, àmọ́ ṣe ní pẹ̀lú ọpọlọ pípé tẹ́ ẹ̀ kan. Ó yẹ kó láwọn tó máa máa consult. Mo ti máa ń sún báyìí sọ, ó dàbí pé ọkàn déédéé ń jáde, ó ti believe pé gbogbo àwọn tó súnmọ́ ẹ̀ wọn ò jẹ́ nǹkan kan. Ó ti rú, ó ti rí wọn pín pé wọ́n fẹ́ẹ́ dense díẹ̀, ọpọlọ wọn gan tún fẹ́ẹ́ kú ju ti tiẹ̀ lọ. So dí àfọ̀kọ́ kúkú máa dá ṣe nǹkan tiẹ̀ lọ, torí bó bá jẹ́ pé àwọn ni wọ́n lè sọ pé ká lọ sanwó sí Ghana bí tẹ́nìkan kan ti lákàntì. So wàá ti wọ́n náà gbọ́n jẹ́ kó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n náà ti gbé bọ́ tó yẹ kó láwọn tó máa máa advice ẹ̀, torí àwọn ẹ̀sìn tó ń gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yóò dá rárá. Kò wá ti ẹ̀sìn gidi bí ẹ̀sìn olówó, àwọn ẹ̀sìn eléwé ń jewé, àwọn ẹ̀sìn pé ẹ bá mi dáwó, ẹ bá mi dáwó, táwọn èèyàn dẹ̀ ti mọ̀ ẹ́ pé Nàìjà tó lọ yìí bẹ́ẹ̀ ló mú kọ́ bọ̀bọ̀. Ó lọ Nàìjà ò náwó, ó lọ Nàìjà ó náwó rẹpẹtẹ. Èwo ni ká wá dìmú pẹ̀lú gbogbo oró tó máa ń pa, tó jẹ́ pé wà á ti sọ́ǹbì kan bí nígbà bá tún máa purọ́, wà á tún ti gbàgbé pé o ti purọ́ ńbẹ̀ yẹn, wà á tún sáré gbé síbòmí. Ìyẹn tá a ṣe sọ pé ìwọ ló máa jẹ́ second in command nínú àwọn tó ń purọ́ nínú Facebook ní ìyá ẹ̀mí rẹ̀ pé nìkan lè gbà lọ́wọ́ ẹ̀ o. Ìyẹn Esabod, mo doubt ẹ̀. Ẹni máa gba ẹni tó ń purọ́ jù nù lọ́wọ́ Esabod, onítọ̀hún amúradé o. Ẹni tó ń ṣe àràbù nínú kíní yẹn, mo doubt ẹ̀ bóyá lẹ lè rí gbà lọ́wọ́ ẹ̀. Ẹ ṣe jẹ́ máàsì tá a máa wo second class ẹni onírọ́ tó jẹ́ pé eléyìí náà lè sọ̀rọ̀ ju méjì mẹ́ta kí rọ́ kó má da gbogbo èrú àmúwọ̀ tẹ̀lé ìwọ náà ṣe gba mínì. Báwo ló ṣe máa possible, Dorcas, tí kì bá ń ṣe pé bóyá owó wọ̀ ẹ́ lójú? Báwo ló ṣe fẹ́ ṣe tó máa send owó yẹn láti orí àkáǹtì ẹ̀ nínú Nàìjíríà? Tó bá wá send láti Nàìjíríà, tó wá ló fẹ́ send sákàǹtì tó wà lamẹ́ríkà, ó mà ti kọjá 10,000.
Tí kò ní fẹ́ máa dàbí pé money laundry, ibi tó máa ti mọ̀ ẹ́ pé ìyá EFCC ó ti ń kọ́ ẹ níṣẹ́ díẹ̀díẹ̀, o kàn tí perfect dáadáa ni. Ibi tá a ti máa mọ̀ ẹ́ pé ìyá EFCC ó ti ń kọ́ ẹ níṣẹ́ díẹ̀díẹ̀, wọ́n kàn tí perfect dáadáa ni. Ẹ máa wáyà ẹ̀, àbẹ máa lo Bitcoin, àbẹ máa lo PayPal. Ah, s'account ta ni tó bá fẹ́ gbé kúrò l'account ẹ̀ tó wà ní Nàìjíríà? Account níbo ló fẹ́ wọ̀ l'Amẹ́ríkà ń bí? Account hospital yẹn, àb'account ẹni tó sick, àb'account ìyàwó ẹ̀ tó wà ní UK? Mi ìrọ́pò kò ṣe gbogbo calculation yẹn, ó kàn déédéé bọ́ta, ọkàn sọ̀rọ̀ ń tí ẹni gbà ó. Wọ́n wá ní sọ̀rọ̀sọ̀rọ̀ mọ́ kó máa ṣọ́ra nítorí àwọn tó mọ̀ ọ́ gbọ́. Gbogbo bí wọ́n ṣe ń sọ̀rọ̀, ò kí ń fi ṣọ́ra sí, ò kí ń wo tàwọn tó mọ̀ ọ́ gbọ́, ò kí ń fi sí. Ó rẹ pé mi tí mò ń pariwo owó GoFundMe ìyá àbèjì ní lójoojúmọ́, ọdẹ ló pè mí. Paramọ́lẹ̀ tiwa kọ̀rọ̀ wọ̀ sí nìyẹn. Paramọ́lẹ̀ tiwa ó kọ̀rọ̀ wọ̀ sí. Hi baby. Hi. Paramọ́lẹ̀ tiwa kọ̀rọ̀ wọ̀ sí ni. La ṣe ń pariwo adẹmọ́ bí tá a gbé gbà. Nígbà tẹ́ ń pariwo owó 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 bá owó Ṣẹ́gun, ẹ jọ̀ọ́, ẹ má gbàgbé Ṣẹ́gun. Ẹ jẹ́ kí n sáré lọ opportunity yẹn. Owó Ṣẹ́gun àti rí 2.2, 2.1 million. Ẹ bá mi dúpẹ́ gidi lọ́wọ́ lẹ́gbàá àti mummy wa kan, wọn ò tí fẹ́ kí n dárúkọ àwọn. So àti rí 2.1 million. So mọ́tò tó rí 1.3.5 ní tá a ṣe rí tí mo rò pé ó lè a lè tètè rà, I understand. Ìkan náà wà tó jẹ́ 6.5 million. Èmi ò rò pé àmọ́ àtọ́ Ọlọ́run a lè rẹ́nìkan tó máa bínú gbé 5 million fún wá sí ààrẹ oní 6.5 yẹn fún bọ̀. Tí mo ṣe rò pé ọwọ́ wa sì lè tètè tẹ̀, ó ló ní 3.5 million. Ó dẹ̀ ní mẹkáníìkì ti bá ń lọ wò ó, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. So àti rí 2.1 million. Ẹni tó bá ní àjẹṣẹ́kù tó rò pé òun lè assist, 50,000, 10,000, owó lowó ń jẹ́, màá fi jíṣẹ́. ₦500 gan, owó lowó ń jẹ́. Àwa a ò ṣiṣẹ́ sẹ́nì kankan lápò. Iye tẹ́ tólúkàlùkù bá ní ni kó fún wa ká fi help Ṣẹ́gun. Èmi ò ní sọ pé tẹ bá mú 50,000 owó ₦50 wá mi nígbà má gbà, nítorí ẹlòmíì á fẹ́ ṣe, àmọ́ á wí pé owó ìdẹ́ kéré o, tí wọ́n ní máa rí pé owó kékeré ni máa fún wọn. Ẹ má wò yẹn, kò sẹ́ni tó ṣiṣẹ́ sẹ́nì kankan lápò. Ẹ̀bẹ̀ náà la máa bẹ̀ yín. Any amount tẹ bá lè fi help, you understand? Any amount tẹ bá lè rí pé ẹ lè fi help, kò pọn dandan kó jẹ́ mílíọ̀n. Owó lowó ń jẹ́. Àwa ò lójú kòkòrò. Tó bá wà wọrú ìtawà ń ṣe fún àwọn ìyá àbèjì sìn, wàá rí pé accountability yẹn ó ń lọ. Bá a ṣe ń gbà la ṣe ń tètè ń pariwo síta. Bá a ṣe ń gbà la ṣe ń tètè ń pariwo síta. Nítorí tá a bá máa kó fún wọn náà, wàá rí 2.1, 2.1 million tí Ṣẹ́gun wà ń bẹ̀, 700 tí ìyá àbèjì sì wà ń bẹ̀. Kò yẹ 2.1 Ṣẹ́gun ọ̀tọ̀, 700,000 ìyá àbèjì ìyẹn náà ọ̀tọ̀. À ń ṣàlàyé, àwọn tó dẹ̀ ń gbọ́ wa náà wọ́n mọ̀ pé lóòótọ́ gbogbo tá à ń sọ yìí kò change. A ò dé lọ́jọ́ kan ká sọ pé àròwó. Àwọn tó dẹ̀ fún wa lówó náà wọ́n ti mọ̀ pé ńgbà tá a sọ pé 2.1, tẹ́nìkan bá fún mi ní 300,000 sìn, ó ti di 2.2. Màá jáde, máa ní 2.2 ti wà. Ẹni tó fún mi 100,000 á ti mọ̀ pé àmọ́ ti fi tòun mọ́ nìyẹn. Ìgbà kan 1.6 ni, ó dẹ̀ bọ́ sí 2.1. So àwọn tó ṣe gbogbo yẹn náà wá ti mọ̀ pé ah, ok, wọ́n ti há ti wọn mọ́. Bó ṣe yẹ kó ṣe máa gbowó nìyẹn. Owó Fọlá, a ò rí nǹkan kan. Iye tó wọlé a ò mọ̀. Gbogbo assumption la kàn give. Owó afẹ́ 200 million, afẹ́ tó 200 million. Àwọn owó tí Fọlá gbà afẹ́ tó 300 million. A lè sọ pé iye báyìí ló gbà fún Fọlá. Nígbà tó fẹ́ gba ara mọ́tò fún, èló ló generate? Kò sẹ́ni tó mọ̀. Nígbò jẹ́ pé kọ̀rọ̀ ń sọ̀hún ló fi ń ṣe. Èló lẹ́yìn yẹn wọ́n ti wọ ní account mi. Owó yẹn báwo dẹ̀ ní ń bolówọ̀, ó ti wà pomi lọ. Èló dẹ̀ ní ẹ̀yẹn má worry. Tí ò bá ti trust nínú nǹkan téèyàn bá ń ṣe, onítàn máa ní problem.
Tó bá ti rí trust yẹn gangan, kọ́ máa gbé pò ń ṣe àlàyé fáwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, torí àwọn ló dáwọ́, wọn gbọ́dọ̀ mọ bọ́ ṣe dáwó sí i. Àwọn ló ń dá owó. Kọ́lọ́ máa bá wa bùkún gbogbo wọn lágbára Ọlọ́run. Wọ́n gbọ́dọ̀ máa fetí gbọ́ pé owó yẹn báyìí ló ṣe ná, báyìí ló ṣe ná. Nígbà bá gba 40 million sìn tó sọ nǹkan kan, bẹ́ẹ̀ ṣe gba owó mọ́tò Fọlá tó jẹ́ pé at the end of the day àṣírí tú, bó ṣe lóun lọ sí Mẹ́kà tó dé airport, àwọn tó dẹ̀ ń dáwọ́ wọn fẹ́ máa expect pé ó yẹ káwọn máa gbẹ́ pọ̀mọ́ ẹ ti wà lójú òfurufú. Bẹ́ẹ̀ ṣe lọ gba sáànì tí wọ́n rí ṣájàmbé lọ́ọ̀yà, táwọn tó dẹ̀ ń dáwọ́ tó yẹ kó máa gbẹ́ pé ah, Fálànà ṣiṣẹ́ gidi gan o, ó bá wọn pò ó, ah, ó dúró fún Fọlá gidi gan ni o. Wọn wá rí ṣájàmbé lọ́ọ̀yà. Bẹ́ẹ̀ ṣe lọ sílé ògógóró fún ọmọ ọlọ́mọ ní fake, gbogbo owó yẹn sì àrí calculation. Níbo ló wá wò pé wọ́n wá máa trust ẹ lórí òfo? Ṣé wọ́n wá máa trust ẹ lórí òfo? Èní ògbédé wọ́n bá ẹ dá sí, ọlọ́gbé bùkátà dé wọ́n bá ẹ dá sí, ọ̀tún lọ gbé bùkátà dé wọ́n bá ẹ dá sí. Á tó stage kan wá béèrè lọ́wọ́ ẹ pé kí ló dé táwọn jẹ́ lówó ni. Ó wá dàbí pé oṣooṣù ni ìwọ ní problem owó. Ó tẹ̀ dàbí pé ọgọ́ ló máa lọ ń bẹ àwọn èèyàn kiri, ẹjọ́ àìníkẹ́ ẹ sick, ẹjọ́ nítorí Ọlọ́run, ẹjọ́ mo orí kúnlẹ̀ mi mo wà, ẹ ṣé ẹ̀mọ́ mi ni èmi náà ń pè ní boss lady Dorcas àníkẹ́jọ ẹ máa bọ̀, ẹ ṣáà sọ fáwọn èèyàn pé ẹ mo sick, ẹ dẹ̀ nídìí 1 million kan, ó fẹ́ lè lọ máa bẹ̀ lójú títì. Ibi tó wó ń ká ẹ lára dé, Dorcas ó dẹ̀ sí mi ẹ̀dọ̀. Ǹjẹ́ wo ni wọ́n ní ọmọ owó yìí, owó ó wá ń disgrace ara ẹ nítorí owó tó tówó, nítorí ẹ sọ pé ní ìyá mílíọ̀nìyà kan lọ́dọ̀ yín o. Èmi rò pé yẹ kí yẹn gbé fún kó yẹ kó sukú ẹ ló máa pariwo síta, ṣé 40 million ló need? Forget about it, I will take care of it. Dóònà ìwọ náà dẹ̀ gbọ́n, àwọn ìyá ìlú kọ́kọ́ ń pè ẹ̀yin ìyá alálùbáríkà, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá kinní kan, wọ́n àgbà ọlọ́mọ máa ṣe mí ní bàbá Texas o. Má bínú, àwọn sígbà náà tá ni máa fi ẹ́ pa, kò sígbà ṣe ni máa fi ẹ́ pa. Ọlọ́mọ máa ṣe mí ní bàbá Texas o. Kò tiẹ̀ rántí pé nìkan wà tó jẹ́ bàbá Texas rárá ṣá. Àwọn ìyá kan tó wà ní GEC ló ń pariwo, ẹ̀yin mọ́mì wa, ẹ̀yin mọ́mì wa, ẹ jọ̀ọ́, ẹ̀yin mọ́mì wa, ẹ jọ̀ọ́. Mo wá ní àwọn daddy yín ń kọ́, àá àá bí bọ̀dà wa kọdù bá tẹ̀ tí wá kúrò ńbẹ̀, ṣé bàbá tí wá tó ń bẹ̀ náà nìyẹn? Nítorí ká ní pé tẹ́lẹ̀ ni a ti máa fi bàbá náà sí, ó ti mọ̀ pé Yomi Quadri máa yọ, máa yọ, máa ṣe rí bẹ́ẹ̀. Àmọ́ ńgbà tí Yomi Quadri ti rí pé owó lè fẹ́ máa gbà kò ní nǹkan kan, ó yá ju bàbá nìkan lẹ̀ tó wà ní Texas, ìwọ́de máa bá yí lọ o. Wọ́n bá ti ní wọ́n nídìí owó, ó kàn jẹ́ pé tẹ́ bá la bàbá mọ́lẹ̀ nìyẹn ti Texas, tẹ́ bá gbọ́ kórókórókórókóró, eyín ẹ̀kan ṣoṣo ló jábọ́. Nọ́bì mọ̀ní, nọ́bì mọ̀ní. Mo mọ̀ pé Dorcas gan pàápàá gan á ti máa wí pé ìwọ bọ̀bọ̀ ẹ̀ tẹ̀ kú nínú team mi. Yàmọ̀ pé àwọn èèyàn kan wà tó jẹ́ tó bá wà lọ́dọ̀ yẹn wọn, ìwọ bọ̀bọ̀ ẹ̀ tiẹ̀ máa lọ, ah, ó ní mi lára láìṣẹ̀, ó ní mi lára. Ah, ìmí kò mi mọ tó dé tí bọ̀bọ̀ ọmọ tó wà ní Germany ọ̀tẹ̀ ní kó dúró sọ́dọ̀ ẹ̀, kò sanwó, kò sọ nǹkan kan, wọ́n kàn ń pe daughter, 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 wọ́n ní mi lára jàre. Nígbà tó rọ opportunity, ó yà jù dẹ́wù lọ́wọ́ kan gbángán, èṣù lélẹ̀ ìjọ, ó ń ba business jẹ́. Ọmọ Dorcas yẹn náà ó fọgbọ́n gbọ́ díẹ̀, but kánò bí sí àjọ bí sincere, 40 million tó fẹ́ gbà yẹn, ìwọ náà wò mọ̀ pé ó fẹ́ rí pa àwọn team ẹ̀ ni. Táwọn kan bá wá ń ṣe tó ń pẹ̀ ló lè má jẹ́ kó bí ẹ nínú o, torí o ti ń ṣó sign pé gbogbo owó tó ń gbà, àpò ẹ ló ń lọ. Tó bá wá ń ṣe tó ń ta sí ẹ wípé o lè ní ẹ, o lè ní ẹ, má jẹ́ kó bí ẹ nínú jù, torí wọn náà ti ń ṣó sign pé gbogbo owó tó ń fún ẹ, ìwọ ń jà ló lè ní.
Àwárí kò tiẹ̀ ṣe account kankan rí, àfi táwọn dìdìrín tán follow ẹ̀ tó bá fẹ́ ṣe jí ṣe show, wọn ló ti ṣ account, ṣ account, ṣ account, tí wọn náà dẹ̀ mọ̀ pé orí wọn ò pé o ló ṣe sọ pé kọ́ má bẹ̀rẹ̀, kọ́ má ṣe show fún wọn, kọ́ má ṣe show on your behalf mọ́, toró dàbí pé àwọn èèyàn ọ̀fẹ́ kan lọ́pọlọ, àwọn wèrè kan tó pera wọn ní adé adé mi, àwọn ọmọ ẹrú tó ń pera wọn ládé adé wọn, nǹkan kan bẹ́yẹn. Wọn náà ti mọ̀ pé àwọn èèyàn ò ní láárí ló ṣe ní kán gbẹ́nu sọ̀, nítorí pé wọ́n ń sòótọ́. Lóòótọ́, gbogbo èèyàn náà ló like tó bá ń sòótọ́. Irú ìwọ tó ń purọ́ sí wàá tiẹ̀ máa wé pé káwọn tó súnmọ́ ẹ kán lè máa sòótọ́. Àmọ́ ńgbà tó jẹ́ pé àwọn tó tún súnmọ́ ẹ náà, àwọn ẹ náà ń purọ́, ó ṣe ń rò pé ó dàbí pé ó lòṣì lẹ́yìn tẹ́lẹ̀ tẹ́ ìpera yín ní speaker Odo Nation yìí ó ẹ̀ẹ́dẹ̀ ní kúre, ó yá, ẹ lọ jàjà yín fúnra yín. Wàá rí pé wọn náà ṣọmọ akọ ń bẹ̀ yẹn, torí ó ti respect pé irú àwọn gàǹbarí adè tó jẹ́ pé èèyàn ò lè ṣe ṣó méjì kankan má lòun ṣépè fọmọ, àti rí pé lórí burúkú olùṣe ọmọ kan lòun tán. Àwọn ní time títí yẹn náà kò yẹ. Ó yẹ ká gbé kudos fún ẹ pé ṣe ń sọ fún àwọn ọ̀rọ̀ rádaràda adé adé nǹkan kan pé ó yẹ kó ṣì ń lọ, but olè tó fẹ́ máa jà yìí mọ níwọ̀n. Agbárí tó fẹ́ máa lò fi gbowó lọ́wọ́ àwọn team ẹ̀ yìí, jẹ́ kó mọ níwọ̀n. Jìbìtì tó fẹ́ máa lò, stealing by trick tó fẹ́ máa lò yìí, jẹ́ kó mọ níwọ̀n. Tá a bá wá ń pè wọ́n ní dìdìrí, àá ìwọ má pè wọ́n lámùgọ̀ mọ́ ọ. N tó ń ṣe yìí, ó ń jẹ́ ká kó yé wa pé òmùgọ̀ ló kó dání sínú team ẹ̀ yìí, tí kankan lè béèrè lọ́wọ́ ẹ pé bọ́ọ̀sì lè di wa o, owó tẹ́ ẹ fẹ́ gbà yìí, 40 million yìí, ń gbọ́dọ̀ báwo lẹ ṣe fẹ́ ṣe é, tó wọ́n tẹ̀lé question ẹ. O ti rí pé ọ̀dẹ̀ ló pọ̀ jù nù wọn. N tó bá kúkú sọ náà máa tẹ́ náà máa follow. Ó bá ní kán lọ górí ìyá wọn wá, wọn ní wò lẹ́ẹ̀mejì kan tó bẹ́ẹ̀. Ibi tán dẹ́ǹsì dé, ibi tán dẹ́ǹsì dé, wọn ò ní wò lẹ́ẹ̀mejì kan tó gán orí ẹ̀. Ọlọ́run má ṣe é lólójú kòkòrò. Dorcas, Ọlọ́run má ṣe é ní olójú kòkòrò. Ojú kòkòrò ní gbogbo ètò ìṣe. Ojú kòkòrò òun ní gbogbo ètò ìṣe. Gbogbo tó dẹ̀ ṣẹlẹ̀ sí yìí, ojú kòkòrò ni. Kò sí nǹkan kan tó ń jẹ́ destiny helper, irọ́. Destiny helper, destiny helper, destiny helper, ó fẹ́ fi kówó jẹ ni. Ẹ dáwó, ẹ dáwó, ó sì kí ó fẹ́ fi kówó jẹ ni. Mo mọ̀ pé kò yí sí kéèyàn lo 10 months ní Nàìjíríà, kó padà wá sílùú òyìnbó, kó padà wá sílùú òyìnbó kébi má pa á. Kò easy, kò easy kéèyàn má ṣiṣẹ́ fún good 10 months. In fact, á ti sú wọ̀gọ́ náà, nítorí tó sọ fún wa pé gbà mí bí àwọn ló wà á sunkún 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 tó bá ń bẹ̀ sọ̀rọ̀. Àmọ́ tẹ́ bá máa jáde sórí online, ẹ̀rẹ́ ní bíi pé kò sí nǹkan kan. Àwọn màmá ń jẹ̀bà tútù lọ́wọ́ mà ní wàrà sì dẹ̀rẹ́kẹ̀. Àwọn tó bẹ́ẹ̀ sọ̀rọ̀ dáadáa, ó ti ké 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 pé ah, kí ló wá ṣe? Wàá rí i pé n tí ṣòwò rẹ sọ lọ́jọ́ kìíní àná pé o ò tún ní dé Nàìjíríà mọ́. Mo fẹ́ lè believe ẹ̀. Ó kàn jẹ́ pé case tó sì nílẹ̀, àwọn petition tó lóòkọ́, ta ló máa bẹ́ẹ̀ follow ẹ̀ up? Èmi ń gbòde lọ́jọ́ kìíní àná táwa ń ṣàlàyé fún gbogbo yín pé ó jẹ́ lọ́jọ́ kan ara ẹ̀, wọ́n ń bá ẹ pariwo àbí kẹ́sì máa lọ sẹ́wọ̀n, àbí kẹ́sì máa lọ sẹ́wọ̀n. Mú wò pé ẹ tàbí kẹ́ bá ṣẹ̀wọ̀n, ah, Dorcas máa jẹ́ kí wọ́n rẹ̀ wọ́n kàn fẹ́ fìyà jẹ lásán lásán sí ni o. Sórí jẹ́ kí secret tí mo fẹ́ fún ẹ yìí, ó yẹ kó o sanwó. Ọlọ́run, secret tí mo fẹ́ fún ẹ yìí, ó yẹ kó o sanwó, kó wá bí 1 billion kan, kó ní kí Rosula gbé fún mi. Àbíkẹ́ ò ṣeé ṣẹ̀ o. Ó lè má yẹ dáadáa. Àbíkẹ́ ò ṣeé ṣẹ̀ o. Àwọn ọmọ Ìjẹ̀bú ló bá ń forí gbárí. Ó ti jọ̀gùn, ó ti ta ló ṣe àgbo yẹn fún ẹ? Ẹ ṣé o fi wẹ̀ ní àbí tó yẹ kó fi wẹ̀ ló mú tó wá wò pé ọmọ Ìjẹ̀bú ló fẹ́ lọ bá forí gbárí? Ó mọ̀ pé tó bá tẹ́rí sí wà á pa lórí, tó bá gbé gèsì igi á ya, tó bá gbé ìdí sí gan pàápàá gan fùrọ̀ abẹ́. Má jẹ́ kí ẹ sábọ́ọ̀dù gbọ́ o. Gbogbo petition rádaràda tó lóòkọ́, lọ sọ pé lọ dọ̀bálẹ̀ àbí kó lọ kúnlẹ̀ kó ní Àbíkẹ́ jọ nítorí Ọlọ́run, mi ò ṣe mọ́. Bí bẹ́ẹ̀ kọ́, tó bá sì rí pé irọ́ tó ń pa fún ẹ, Àbíkẹ́ máa lọ sẹ́wọ̀n kinní kan, ó ṣeé ṣe tó jẹ́ tó bá tún dé Nàìjà ẹ́ Ọ̀dọ̀ IG ló ti máa lọ máa rẹ́rìn. Wọ́n ń bẹ́ẹ̀ sòtọ́ ọ̀rọ̀ torí ẹ̀ ní wọ́n náà ṣe ń ṣe rádaràda. Ìwọ tó dé tó yẹ kó sọ fún pé ọmọ oníṣe tó dé yìí o, gbogbo petition kankan lọ gbàgbé ẹ̀, kó sinmi sára. Gbogbo táwa dẹ̀ bá ẹ sọ ń gbà yẹn nìyẹn. Series 3 la máa dúró dè láàmà àrígbọ́n mọ́. Series 1, irọ́, wọ́n ti bẹ́ẹ̀ tú gbogbo irọ́ tó wà ń bẹ̀. Series 2, òfegè, gbogbo òfegè tó wà ń bẹ̀ náà gbé jáde. Nígbà táwa sọ pé kó lọ gbẹ́nu sọ̀hún, kó sì ní sùúrù náà, ó dàbí pé ọ̀tá ẹ̀ ló ń sọ̀rọ̀. Jọ̀ǹjọ́ ló máa fún wọn ní series 3 àbí part 3 dẹ̀ ló ń pè é. Wọ́n bá ti ń tàn, ó yẹ kí wọ́n náà máa lọ pọlọ lẹ́ẹ̀kọ̀ọ̀kan kó wò pé ah, ìtítọ̀ tọ́tàn tó lọ lọ oṣù 10 ní Nàìjà débi papapapa, ó kàn jẹ́ pé ìwọ náà, ah, bọ́dì ẹ gíran o. Pẹ̀lú bébí ṣe pẹ́ tó Nàìjíríà yẹn náà, ó máa rú pẹ̀lú jẹnẹrétọ̀ tó pa mọ́ irú létí gan, ẹ̀fọn ọ̀jẹ́ ni. Ó lágbára o. Ó dàbí pé bọ́dì ẹ̀ gan ó bá yà mú o, ìyà yẹn gan ó ti mú ẹ lára wàláì. Ó lo 8 months ní Nàìjà àbí 10, ó ò dé rù. Ah, babaláwo wo ló ṣe, babaláwo ló ṣoògùn máa wú máa wú fún ẹ? Wàláì, oògùn yẹn ṣiṣẹ́. Babaláwo tó lògùn máa wú máa wú fún ẹ láì jẹun tó dẹ̀ ń wú, oògùn yẹn ṣiṣẹ́. So tí 40 million yẹn lọ ra fọgbọ́n jáde, kò ní pé kọ́ máa worry, kọ́ máa sanwó kankan. Ó lè open GoFundMe, kò ní kí n bẹ́ẹ̀ run ẹ̀, wàláì má bẹ́ẹ̀ run ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ má nìyẹn ní kidney problem, ah no, èmi ò ní gbàdúrà kéèyàn kú. À á gbìyànjú ẹ̀, Ọlọ́run àádẹ́bẹ̀ gbowó yẹn, àádẹ́ kò lè lọ́wọ́ tí wọn náà máa rí pé lóòótọ́ ẹ̀pà gbẹ̀yìn ká kówó yẹn fún Ọlọ́run. Kì í ṣe pé sórí owó, àwọn owó bẹ́yẹn ò ní jọ mí lójú. Máa ń sọ kò ní jọ mí lójú nípẹ́ lágbájá kan lówó, àwa ń ṣe gẹ̀gẹ̀gẹ̀, olówó dé, olówó dé. Owó ò jọ mí lójú bẹ́ẹ̀ yẹn náà.